Ẹ̀yin yẹn wa, ẹ bá ní kìlọ̀ fún ààrẹ òpùrọ́ of Yorùbá land, ààrẹ òpùrọ́ of Yorùbá land. Kán má jẹ́ ààrẹ òpùrọ́ of Ìbàdàn land nìkan, kán di ààrẹ òpùrọ́ of Yorùbá land. Tí wọ́n bá ń sọ ìtàn gbogbo ìlú, kán mọ irú ìtàn tí wọ́n sọ nípa Ìwó. Lóòótọ́ wọ́n ti sọ, àwọn ti pa àwọn ìtàn kan tí wọ́n ti purọ́ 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 purọ́, tó jẹ́ pé àwọn tó jẹ́ amukumẹ́kọ̀ọ́, àwọn òpònú èèyàn tán náà ka ọ̀rọ̀ wọn kún. Ẹ sọ ẹnìkan sọ́ra wọn, kán mọ irú ìtàn tí wọ́n sọ nípa ìlú Ìwó, kán sì mọ irú tí wọ́n fẹnu wọn sọ nípa bàbá wa ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí Olúfẹ́mi Lóyè Tẹ̀lúwa, torí pé irọ́ wọn ti pọ̀ jù ló já fún wọn lóye ààrẹ òpùrọ́ of Yorùbá land. Bẹ́ẹ̀ lọmọ kan dáadáa tó gbẹ̀rán bí igi ìsẹ̀pẹ́ báyìí, tó náà sọ̀rọ̀ tí ń ṣe dáadáa kí orí ẹ̀rọ ayélujára, tó rò pé òun ṣe dáadáa. Asọ́njò ní àní ọ̀lọ́kọ́ ńlé wọn ní ilé ọkọ ló wà, a ní kò gbádùn, àkàn ló gbádùn, sílé wọn á gbádùn báwọn. Torí ìdí ẹ sọ fún ààrẹ òpùrọ́ o, ààrẹ òpùrọ́ of Yorùbá land, kán má sọ̀rọ̀ kankan pa ọba wa mọ́ o, kán má sọ̀rọ̀ kankan nípa bàbá wa ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí Olúfẹ́mi Lóyè Tẹ̀lúwa mọ́ o. Ìkìlọ̀ lélẹ́yìí jẹ́ fún wọn àti gbogbo àwọn ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ tí wọ́n lè máa sọ ohun tí wọn ò mọ̀ nípa ìlú Ìwó àti tí wọn ò mọ̀ nípa ọba Dr. Abdulrasheed tó jẹ́ ọba ìlú Ìwó, bàbá wa Tẹ̀lú wa, aláṣẹ lórí òrìṣà wa. Ọba míì lè jẹ́ igbákejì aláṣẹ kejì òrìṣà nílùú ibòmíì, ṣùgbọ́n nílùú Ìwó, ọba Olúwo tìlú Ìwó lọ́wọ́lọ́wọ́ báyìí, aláṣẹ lórí òrìṣà ni. Bó ṣe jẹ́ nìyẹn o. Orúkọ tó bá wọ́n kálukú ló lè sọra rẹ̀. Èèyàn lè pè rẹ̀ ń wèrè, kódà èèyàn lè pè rẹ̀ ní afọ́núfọ́ra. Orúkọ tí bàbá wa ọba Olúwo tilẹ̀ Ìwó ń jẹ́ ni aláṣẹ lórí òrìṣà, àròlé olóò. Ìwọ tó bá jẹ́ àfáà tó bá sọ pé níbo ni bàbá wa ti rí inú Kùránì, a jẹ́ pé òkè òyìnjú nù o. Ibi tọ́lọ́run ti sọ pé bàdà a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ọba subhanahu wa ta'ala sọ pé wàyàjà alùkún khulafa al-ard, wàyàjà alùkún khulafa al-ard. Jẹ́ wọn akáyà ẹ̀ délẹ̀ pé ayíláwọn mọ́ aláìkọ́lé làmọ́ tazakkaru. Mọ̀ mọ́ kàdélẹ̀ ni o, ṣùgbọ́n tí mo fẹ́ lò ń bẹ̀ ni wàyàjà alùkún khulafa al-ard. Ọlọ́run lá dá àwọn àròlé sórí ilẹ̀, àwọn àròlé sí ni o, sórí ilẹ̀. Ara àwọn àròlé Ọlọ́run ni bàbá wa Olúwo of Ìwó land wa o. Tó bá wọ ọba tí yín kọ́ máa jẹ́, kọ́ bá máa já, ọba já, ọba wọ ọba ìlú yín kó pe rẹ̀ ní àròlé òrìṣà, ọba ọba ìlú yín kó pe rẹ̀ ní àròlé Ṣàngó, ṣùgbọ́n ọba Olúwo tilẹ̀ Ìwó, àròlé Olódùmarè náà pera wọn, aláṣẹ lórí òrìṣà. Èyí tá a fẹ́ sọ nù, ààrẹ òpùrọ́ of Yorùbá land, ẹ ṣọ́ra yín o. Ọ̀dà.